Aláròye máa wí o.
Èyí làwọn ohun tílẹ̀ Ẹ̀gbá fẹ́ẹ́ ṣe fún ayẹyẹ 20 ọdún tí Ọba Alákè gorí ìtẹ́. Bí kì í bá ṣe wípé wọ́n kọ orúkọ síwájú ààfin Aláké ilẹ̀ Ẹ̀gbá, yóò ṣòro fún ẹni tó bá ti dé ibẹ̀ tipẹ́ láti dá ibẹ̀ mọ̀ báyìí nítorí pápá ìṣeré tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ sí ẹ̀gbẹ́ kan níwájú ààfin náà báyìí. Yàtọ̀ sí wípé wọ́n kọ́ kinní náà tó jìn sísàlẹ̀ nípele nípele bíi pápá ìṣeré ìgbàlódé, àwọn ìjókòó oníke tó gba 3,000 3,000 àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ ṣe síbẹ̀ kò yàtọ̀ sí ibi tí àwọn èrò ìwòran bọ́ọ̀lù máa ń jókòó sí nínú sítẹ́díọ̀mù, ṣùgbọ́n wọ́n kàn lè máa dárayá níbẹ̀ náà ni. Ààyè ńlá tuntun yìí kì í ṣe ààyè eré ìdárayá tààrà, ibùdó àríyá pọ́nńbélé ni. Àsìkò tí wọ́n sì kọ́ ọ pàápàá kì í ṣe àsìkò kan lásán, wọ́n fi sọrí 20 ọdún tí Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Michael Adédọ̀tun Aremu Gbadebo Òkúnkẹ́nú Kẹrin gorí ìtẹ́. Alága ìgbìmọ̀ tó ṣàgbékalẹ̀ ayẹyẹ 20 ọdún tí Aláké tó wà lórí ìtẹ́ yìí bẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀, Olóyè Olùyinka Kúfílẹ̀ ló ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú ìpàdé oníròyìn tó wáyé láàfin Aláké nílùú Àbẹ́òkúta lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kọkànlá ọdún 2025 yìí. Odidi ọ̀sẹ̀ kan ní ìgbìmọ̀ yìí yà sọ́tọ̀ fún ayẹyẹ náà. Lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 14 oṣù kọkànlá ọdún yìí làwọn ọ̀kan-ò-jọ̀kan ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀ pẹ̀lú ìjọsìn nílànà ẹ̀sìn Islam ní mọ́ṣáláṣí ńlá ìlú Àbẹ́òkúta tó wà ní Kòbìtì nígboro ìlú náà. Nínú ayẹyẹ ọlọ́sẹ̀ kan tí wọ́n là kalẹ̀ yìí lẹ́gbẹ̀rún 3 èèyàn yóò ti jàǹfààní ètò ìrónílágbára àti ìwòsàn ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí àlàyé alága ìgbìmọ̀ yìí, 1,000 èèyàn la máa pèsè ìlera ọ̀fẹ́ fún. A máa ṣètò ìwòsàn ọ̀fẹ́ fáwọn obìnrin tó ti dàgbà kọjá ọmọ bíbí. Bákan náà la máa ṣètò àyẹ̀wò àti ìwòsàn ojú fún 50 sí 100 èèyàn tó bá ní ìpèníjà ojú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àṣeyọrí Ọba Gbadebo láàrin àsìkò tó ti wà lórí ìtẹ́, Olóyè Kúfílẹ̀ ṣàlàyé pé ìdàgbàsókè tó ṣẹ̀ bá ilẹ̀ Ẹ̀gbá láàrin àsìkò tí Ọba Gbadebo gorí ìtẹ́ ti pọ̀ rẹpẹtẹ o. Àwọn iléeṣẹ́ ń dìde lábẹ́òkúta sí Ṣàgámù, iléeṣẹ́ pọ̀ níbẹ̀. Lógún ọdún sẹ́yìn, nígbà tí Ọba Gbadebo kò tí ì gorí ìtẹ́, kò sí ọ̀nà rélùwéè tó ń ṣiṣẹ́. Láyé Ọba Gbadebo la ní èèyàn lè máa gbé lábẹ́òkúta kó máa ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, tí yóò sì máa ti Abẹ́òkúta lọ sí Èkó, tí yóò sì tún máa padà sí Abẹ́òkúta láàrin wákàtí kan lójúmọ́. Lógún ọdún sẹ́yìn, kò sẹ́ni tó lè sọ pé University of Agriculture máa di fásitì ìjọba àpapọ̀. Bákan náà ni kò sí University of Medicine, àfi lásìkò ọba wa tó wà lórí ìtẹ́ yìí. Ó tẹ̀síwájú pé ìwòyí ọdún 5 sásìkò yìí ló máa pé 300 ọdún tá a débí, nítorí ọdún 1830 la débí. Èyí ló ṣokùnfà kíkọ́ tá à ń kọ́ gbọ̀ngàn ìrántí 100 ọdún. Lọ́dún 2030 la máa ṣí gbọ̀ngàn tuntun tó máa gba 10,000 èèyàn fún ilẹ̀ Ẹ̀gbá yìí. Gbọ̀ngàn ńlá tuntun yìí yóò jẹ́ ibi tí àwọn ọmọ Ẹ̀gbá yóò ti máa ṣèpàdé àti oríṣiríṣiì ètò tó fi mọ́ ayẹyẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí gbọ̀ngàn gidi kankan tó jẹ́ ti ilẹ̀ Ẹ̀gbá. Yàrá kékeré kan báyìí la ti ń ṣe àwọn ayẹyẹ wa. A ti kọ́ gbọ̀ngàn tuntun síwájú ààfin báyìí tó lè gba 3,000 èèyàn. Èyí náà wúlò fún ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ, pàápàá nígbà tí a bá ń ṣe àyájọ́ Lísàbí àti ìrántí ọdún tí ọba wa gorí ìtẹ́. Ibẹ̀ náà la ti máa gbàlejò àwọn èèyàn pàtàkì fún ayẹyẹ ìrántí 20 ọdún ọba wa tá a fẹ́ẹ́ ṣe yìí lọ́jọ́ 18 oṣù yìí. Bákan náà ni àtúnṣe ti bá gbogbo pápá ìṣeré tó wà nínú ìlú wa. Aláké ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Aremu Gbadebo fúnra rẹ̀ ṣàlàyé pé Ọlọ́run ló fún wa láǹfààní láti ṣe gbogbo àṣeyọrí tá a ṣe yìí. Ọlọ́run ló tún mú ìṣọ̀kan bá ilẹ̀ Ẹ̀gbá.
Ọba tá a ní nílẹ̀ Ẹ̀gbá ti lé lógójì báyìí, ìdajì nínú wọn jẹ́ ọba onípò kejì, ìdá kejì yòókù jẹ́ ọba aládé. Ìdí èyí ni wípé a fẹ́ kí ìdàgbàsókè tètè wọ àwọn ìlú àti ìletò káàkiri. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èyí ti rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀ àwọn ìletò wa ló ti ní ilé ìwòsàn, àwọn míín pàápàá ti ní àgọ́ ọlọ́pàá tí ètò ààbò wọn sì dúró déédéé. Lásìkò tí mo gorí ìtẹ́ la ní iléèwé gíga méjì tó jẹ́ tìjọba àpapọ̀, University of Agriculture, àkọ́kọ́ irú rẹ̀ láfíríkà, àti University of Medicine and Medical Services tí wọ́n máa ṣe ayẹyẹ ìgbaniwọlé wọn ní ogúnjọ́ oṣù yìí. Ní gbogbo Nàìjíríà, kò sí ìpínlẹ̀ tó ní iléèwé gíga méjì tó jẹ́ tìjọba àpapọ̀ àfi Abẹ́òkúta nìkan. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.